Ọkùnrin yìí ó. Bó ti ń lọ bó ti ń bọ̀ ni mò ń wò ẹ́, tipẹ́tipẹ́ ni mo ti ń láìkì ẹ̀, ó sì jẹ́ ká jọ máa mú kúlùmù kẹ̀kẹ́.
Kí ló dé tẹ wọ́n láìkè mi, odidi ọmọọba nílùú wa? Ìlẹ̀kẹ̀ níbẹ̀ lọ́rùn níbẹ̀ lọ́wọ́, ẹ má jẹ́ àṣẹ bẹ́ẹ̀ yan jàre.
Mo fẹ́ fi ọ́ sáde orí mi ni.
Hey, kò sóúnjẹ nílùú, ráìsì wọn, ẹ̀wà wọn, gàrí ń bẹ, kò sí nǹkan kan. Ẹ̀wà ní mọ lọ́fù lọ́fù kọ́ ní ṣe mí, ebi ló ń pa wá o.
Máa lọ́bù rẹ̀, máa fún ọ ní rẹ̀sì jẹ, máa fún ọ ní tòmátò jẹ. Oko bàbá mi níbẹ̀ ní àyín o, kò sí ohun tó bèrè tí ń lè ṣe fún ọ ni.
Ó dá ó ti tán, ẹ̀dẹ̀ ti jèrè àti mẹ́fà ìjọmọ́ lọ nítorí oúnjẹ. Bóúnjẹ bá ti kó nínú ọ̀rọ̀ iṣẹ́ tí ibùṣe ní ọmọba ilé yá, ilé mọ́mọ́ yá o, mo ti rẹ́ni fún mi ní gàrí ilé yá.
Ilé yá, ilé màmá yá o, mo ti rẹ́ni fún mi ní gàrí ilé yá.